A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Kò dín ní ìpínlẹ̀ 13 tí ó ti fi ọjọ́ sí ìdìbò ìjọba ìbílẹ̀ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ tí ó ṣe ìdáwọ́kọ̀ fún àwọn gómìnà àti adelé alága láti má ní àṣẹ lórí owó àwọn alága ìbílẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Lára àwọn ìpínlẹ̀ tí ó ti bẹ̀rẹ̀ ìgbáradì fún ìdìbò ìjọba ìbílẹ̀ káńsù la ti rí Kaduna, Kogi, Bauchi, Katsina, Ọ̀ṣun, Enugu, Benue, Rivers, Jigawa, Imo, Kebbi, Abia àti Anambra. Ọjọ́ Ìṣẹ́gun ni àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Kaduna fi ọjọ́ ìdìbò káńsù wọn sí ọjọ́ 19 oṣù kẹwàá ọdún 2024. Ilé-ẹjọ́ tó ga jùlọ ni ó gbé ìdájọ́ kalẹ̀ wípé kò tọ̀nà lábẹ́ òfin kí ìjọba ìpínlẹ̀ máa ṣe àkóso owó àwọn ìjọba ìbílẹ̀. Nínú ìdájọ́ tí adájọ́ Emmanuel Agim gbé kalẹ̀ nínú ìdájọ́ ìgbìmọ̀ ẹlẹ́ni méje tí agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ àgbà Amòfin Lateef Fagbemi pè tako àwọn gómìnà ìpínlẹ̀ 36 nípasẹ̀ agbẹjọ́rò kọ̀ọ̀kan wọn, ilé-ẹjọ́ dá ẹjọ́ wípé àwọn gómìnà kò ní agbára mọ́ láti yan adelé alága, nípasẹ̀ ìdìbò nìkan ni alága káńsù fi lè wáyé. Adájọ́ ní lílo adelé alága fún ìṣèjọba ìbílẹ̀ tàpá sí òfin ọdún 1999, wọ́n ní kò ní agbára láti rọ alága káńsù nípò, fi adelé rọ́pò wọn. Ìgbésẹ̀ yìí tàpá sí òfin, kò lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́. Bákan náà ni adájọ́ figi gún fún gómìnà láti má ṣe gba owó tí ó tọ́ sí alága ìbílẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀, fi pamọ́ tàbí ná owó wọn. Wọ́n ní èyí tí ń wáyé tipẹ́, kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé owó tí ó ń jáde láti àpò ìjọba àpapọ̀ gbọdọ̀ pín sí ọ̀nà mẹ́ta tí ẹ̀ka ìjọba pín sí. Ìjọba ìbílẹ̀ ni ó gbọdọ̀ gba owó tìkára wọn kí wọ́n sì ṣe àkóso rẹ̀ fún káńsù. Lẹ́yìn ìdájọ́ yìí ni a gbọ́ wípé ìpàdé yóò wáyé láàárín mínísítà àti alámòójútó ọrọ̀ ajé Wálé Ẹdùn àti Fágbèmí láti jíròrò lórí ìfìdímúlẹ̀ àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ. Ṣùgbọ́n títí di àsìkò ìkóròyìn yìí jọ, akọ̀ròyìn kò tíì fìdí ẹ̀ múlẹ̀ bóyá ìpàdé yìí ti wáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba àpapọ̀ ti sọ àsọtẹ́lẹ̀ wípé ìlú 394 94 towns ni yóò ní ìpèníjà ẹ̀kún omi ọlọ́jọ́ márùn-ún bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 16 títí di ogúnjọ́ oṣù keje ọdún 2024. Mínísítà ìpínlẹ̀ fún Agbègbè Dókítà Isiaq Salako ni ó ṣe àfihàn yìí fún akọ̀ròyìn lánàá. Lára àwọn tí yóò ní ìpèníjà la ti rí Adamawa ní ìlú Gbàjìlẹ̀ àti Ganye, ní ìpínlẹ̀ Abia ní ìlú Eziama àti Arochukwu, ní ìpínlẹ̀ Anambra ní Onitsha, ní ìpínlẹ̀ Akwa Ibom ní ìlú Uyo, Upenekang, Oron, Edo, Eket, Obiaga àti Etinan, ní ìpínlẹ̀ Bauchi ní Tafawa Balewa àti Bauchi, ní ìpínlẹ̀ Bayelsa ní ìlú Letugbene, ní ìpínlẹ̀ Borno ní ìlú Maiduguri, ní ìpínlẹ̀ Cross River ní ìlú Ikom, Calabar, Itigidi àti Apak, ní ìpínlẹ̀ Nasarawa ní ìlú Udeni àti Tunga, pẹ̀lú olú-ìlú Àbújá ní agbègbè Abaji àti Bwari. Àwọn ìpínlẹ̀ yòókù ní Jigawa, Kano, Kebbi, Katsina, Kwara, Yobe, Sokoto, Plateau àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sàlàkọ́ wá rọ àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n tètè gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Sokoto ti sọ wípé àwọn ti ṣetán láti dènà ẹ̀kún omi tí ó bá fẹ́ ṣẹlẹ̀ láàárín ìpínlẹ̀ lọ́dún yìí. Kọmíṣánná fún Ìròyìn Sambo Danchadi sọ fún akọ̀ròyìn wípé ìpínlẹ̀ wọn ń ṣiṣẹ́ yí aago ká nípasẹ̀ àjọ SEMA láti rí wípé ẹ̀kún omi kò dà wọ́n láàmú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Gómìnà ìpínlẹ̀ Kano Abba Kabir Yusuf ti bu ọwọ́ lu yíyan Emir onípele kejì (Second Class Emirs) mẹ́ta sí ipò Rano, Gaya àti Karaye ní ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ gómìnà Sanusi Bature Dawakin Tofa, àwọn emir tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wọ̀nyí yóò sìn lábẹ́ Emir Kano tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí Ọba onípò kíní (First Class Emirate). Orúkọ wọn ni Alhaji Muhammad Isa Umar tí í ṣe olórí dístíríkì àná fún Bunkure ni ó ti di Emir Rano, Alhaji Muhammad Mahraz Karaye tí í ṣe olórí dístíríkì Rogo ti di Emir Karaye àti Alhaji Aliyu Ibrahim Abdulkadir Gaya tí wọ́n rọ̀ nípò ní Gaya onípò kíní ti wá di Emir tuntun Gaya. Gómìnà Yusuf kí àwọn emir àṣẹ̀ṣẹ̀yàn wọ̀nyí kú oríire bí ó ti rọ̀ wọ́n kí wọ́n ṣe ìgbélárugẹ àṣà, ìṣe, àlàáfíà àti ìfọwọ́sowọ́pọ̀ ní agbègbèe wọn. Ìròyìn jábọ̀ wípé ìdásílẹ̀ ipò kejì Emirate yìí wáyé lẹ́yìn tí gómìnà bu ọwọ́ lu àbádòfin Emirate fún ọdún 2024 ní ọjọ́ 16 oṣù keje ọdún 2024. Èyí ló pèsè àyè fún ìdásílẹ̀ Emir tuntun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Láì jẹ́ wípé ìjọba àpapọ̀ dá sí i, ó ṣeé ṣe kí ètò ẹ̀kọ́ wá sí ìdádúró ní ọ̀pọ̀lọpọ̀ ifásitì ìjọba látàrí àìrí owó fi san bíi ₦2.92 bílíọ̀nù lóṣù owó iná mọ̀nàmọ́ná ní àwọn iléèwé gíga. Láti orí ₦1.1 bílíọ̀nù lóṣù ni wọ́n ṣe àlékún owó sí ìlọ́po méjì sí mẹ́ta káàkiri ifásitì 11 tí ó jẹ́ ti ìjọba àpapọ̀. Èyí ti wá mú ìbẹ̀rù àti ìpòrúru ọkàn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ifásitì wọ̀nyí. Bí wọ́n ṣe gé iná àwọn kan kúrò ní National Grid látàrí àìrí owó san ni àwọn kan ń làkàkà láti rí gọbọi owó iná tí ó wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà san. Nínú oṣù kẹrin ọdún yìí ni àjọ alámòójútó iná mọ̀nàmọ́ná NERC ṣe àlékún owó iná àwọn oníbàárà ẹ̀ka Band A láti ₦68 per kilowatt sí ₦205 per kilowatt. Igbákejì alága àjọ NERC Musiliu Oseni fìdí ẹ̀ múlẹ̀ wípé àlékún yìí yóò ní ipa lára ìdá 15% àwọn oníbàárà 15% jákèjádò orílẹ̀-èdè. Àwọn wọ̀nyí ni wọ́n ń lo ìdá 40% iná mọ̀nàmọ́ná tí ó túmọ̀ sí ó kéré tán 20 wákàtí lójúmọ́. Èyí ló wá mú ọ̀pọ̀lọpọ̀ ifásitì tí wọ́n wà ní abẹ́ Band A bẹ̀rẹ̀ sí í kojú ìlọ́po mẹ́ta owó iná lóṣooṣù. Fún àpẹẹrẹ, Ifásitì Èkó (UNILAG) tí owó iná wọn lóṣù kò ju ₦180 million tẹ́lẹ̀ ni wọ́n ti ń fún ní gbèsè ₦300 million lóṣù báyìí. Ifásitì Ìbàdàn UI gbéra láti ₦120 million sí ₦280 million. Ifásitì Ìlọrin láti ₦70 million bọ́ sí ₦230 million. Ifásitì Ahmadu Bello (ABU) láti ₦105 million sí ₦350 million. OAU fò láti ₦125 million sí ₦300 million. UNIJOS láti 30 mílíọ̀nù sí 126 mílíọ̀nù. FUTA láti 125 mílíọ̀nù sí 280 mílíọ̀nù. FUNAAB ní Abẹ́òkúta náà gbéra láti ₦175 million sí ₦280 million àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fẹ̀kàntẹ́lẹ̀ wọ́n ti gé iná UNIBEN látàrí àìrí owó san àjẹ́lẹ̀ gbèsè owó iná. Èyí tí wá ṣe ìdáwọ́kọ̀ fún ìkẹ́kọ̀ọ́ tí ó mú àwọn akẹ́kọ̀ọ́ gùn lé ìfẹ̀hónúhàn kí wọ́n tó wá ti iléèwé ọ̀hún pa pátápátá. Bákan náà lọmọ ṣe rí ní UNIJOS. Iléèwé Gíga Ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ Ìṣègùn Òyìnbó ní ìpínlẹ̀ Èkó àti LUTH ti ké gbàjarè sí iléeṣẹ́ apínnáká lẹ́yìn tí wọ́n pín wọn sí Band A tí ó ti wá mú àlékún bá owó iná wọn lóṣù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí.
Àwọn olórí ológun ti gbé ìgbésẹ̀ láti ṣe àfọ̀mọ́ agbègbè Niger Delta lọ́wọ́ àwọn olè ajépo-wà, àwọn tó ń bẹ́ ọ̀pá epo pẹ̀lú àwọn ọ̀daràn mìíràn tí wọ́n ń da orílẹ̀-èdè láàmú. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àṣẹ láti ọ̀dọ̀ Apàṣẹ Àgbà Ààrẹ Bọ́lá Tinubu wípé ìwà ọ̀daràn nídìí epo gbọdọ̀ wá sópin ní ẹkùn Niger Delta kí wọ́n sì dáàbò bo ẹ̀mí. Àwọn olórí ológun tí wọ́n ní ìpàdé pẹ̀lú ọ̀gá iléeṣẹ́ NNPCL Mele Kyari ní ìlú Àbújá lánàá kéde àgbájọwọ́ láti fi gbógun ti ìṣòro yìí. Wọ́n béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ ará agbègbè Niger Delta láti fi mú àṣẹ ààrẹ wá sí ìmúṣẹ. Nígbà tí ó ń bá akọ̀ròyìn sọ̀rọ̀, olórí ológun agbèfọ́ba Christopher Musa sọ wípé òun mọ̀ wípé ọmọ orílẹ̀-èdè ní ìgbẹ́kẹ̀lé nínú wọn, ìdí nìyí tí àwọn fi ń rọ àwọn ará agbègbè Niger Delta fún òye wọn. Ó ní wọ́n fẹ́ kí ará ìlú mọ̀ wípé ìṣòro ni àwọn olè ajépo-wà àti abẹ́ ọ̀pá epo jẹ́ fún wọn, bí ó ṣe ń kóbá ọrọ̀ ajé ni ó ń ṣe ìjàm̀bá fún ìlera wọn, èyí sì gbọdọ̀ wá sí òpin. Òun fi dá wọn lójú wípé láìpẹ́ láì jìnnà wọn yóò rí èsì. Ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun náà sọ wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àjọ ilé-iṣẹ́ ni wọ́n ti fẹnukò níbi ìpàdé wípé gbogbo wọn gbọdọ̀ jọ sowọ́pọ̀ yanjú ìṣòro yìí ní ẹkùn Niger Delta, bí ó ti sọ àsọdájú wípé wọn yóò rí èsì láìpẹ́ ọjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Hajiya Hauwa Adamu tí í ṣe ìyá ìlúmọ̀ọ́ká olórin lédè Haúsá Dáúdà Ádámù tí gbogbo ènìyàn mọ̀ sí Rarara ti gba ìyọ̀ǹda kúrò lákàtà àwọn ajínigbé. Ìyá arúgbó yìí gba ìyọ̀ǹda lẹ́yìn 20 ọjọ́ lákàtà àwọn ajínigbé gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lẹ́nu mọ̀lẹ́bí wọn kan. Lẹ́yìn ìyọ̀ǹda ni wọ́n gbé ìyá lọ ilé-ìwòsàn kan ní ìlú Àbújá níbi tí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ nítorí jíjí tí wọ́n jí i gbé ti mú kí àìsàn ẹ̀jẹ̀ ríru rẹ̀ dì mẹ́rí sí i. Ìdùnnú ṣubú layọ̀ ní abúlé Kahutu, ìlú abínibí olórin yìí ní ìjọba ìbílẹ̀ Danja, ìpínlẹ̀ Katsina nígbà tí ìròyìn kàn wípé wọ́n ti yọ̀ǹda ìyá. Ìròyìn jábọ̀ wípé àwọn agbébọn ya wọ abúlé Kahutu ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn níbi tí wọ́n ti jí ìyá gbé. Bílíọ̀nù 1 náírà ni wọ́n kọ́kọ́ béèrè fún gẹ́gẹ́ bí owó ìdásílẹ̀ (ransom), ṣùgbọ́n ẹnikẹ́ni kò lè sọ iye tí wọ́n padà gbà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.